Àṣé lóòótọ́ lọ̀rọ̀ Yorùbá tó sọ wípé ẹni tó bá ti kú ní tiẹ̀ gbé o. Àwọn tí wọ́n fẹ̀sùn kàn lórí ikú Mohbad rèé o. Àwọn ni wọ́n ti bọ́ sígboro ayé. Wọ́n fojú wọn hàn nígbà àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí wọ́n kúrò ní àhámọ́ níbi tí wọ́n ti fi ẹ̀sùn kàn wọ́n nípa ikú olóògbé Mohbad. Naira Marley lẹ́rí tó ń bóyín wọnú mọ́tò yìí. Zinoleesky lẹ́rí lọ́ọ̀kan tó náà ń bóyín yìí, bó tiẹ̀ jẹ́ wípé alákọ̀rí rẹ̀ tilẹ̀kùn mọ́rí, kò lè bóde látijọ́ yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà lẹ́ ń wò nínú mọ́tò yìí, torí pé ìròyìn tó ń tẹ̀ wá létí fi yé wa wípé wọ́n jọ kọ́wọ̀ọ́rìn táwọn ọlọ́pàá táwọn náà tún ń sọ wọn káàkiri. Ó dá ọ̀daràn náà lọ́lọ́pàá ń sọ tẹ́lẹ̀. Ilé àwọn special kids náà lọ o. Bó tilẹ̀ jẹ́ wípé ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ikú tó pa olóògbé Mohbad, ṣùgbọ́n àwa ń gbọ́ wìrìwìrì wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé Naira Marley àti Sam Larry náà máa yọjú sí ilé-ẹjọ́ coroner inquest láti lọ sọ tẹnu wọn. Ṣùgbọ́n ó ya àwọn ọmọ Nàìjíríà lẹ́nu wípé kí ló wá dé tí wọ́n yan fandafanda bí ẹni wípé àwọn làwọn nílẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tèmi, ẹ má fọ́ o, Nàìjíríà náà ń pè bí níbi tí wọ́n ti ń gbé ẹ̀bí fáláre, tó sì ti ń gbé àre fún ẹlẹ́bi, níbi tí olè ti ń jàre oníhun. Nàìjíríà, ibi tí wọ́n ti ń polè kó wá jà, tó sì tún ń polóko kó wá mú o.